Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ́yà Èkó. Mo kàn gbọ́ nǹkan kan, bad news kan ni, kì í ṣe pé èèyàn kú o. Mo wá ní kàn ní kí n sọ̀rọ̀ fún gbogbo wa ni. Sometimes a mọ nǹkan tí olúkálùkù wa tá ń go through. Tíyàn bá wọ bàtà èèyàn fún 1 mile, èèyàn ò lè mọ nǹkan tó ń go through. But mo kàn ń bẹ̀ wá ni. Ẹ má yẹ ká máa hold grudges síyàn. Sometimes táwọn èèyàn bá ṣẹ̀ wá, we move away from them. But don't have ill thoughts about anybody. Please don't have ill thoughts. Don't wish anybody bad. Má gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ sí wọn tí ò dá kínú ẹ máa dùn. Ilé ayé yìí, ilé ayé gbẹgẹ́. There's a thin line between life and death. Kò sí nǹkan tó le tí kì í rọ̀, but don't hold grudges tó yẹ pé wàá máa wish èèyàn bad. Please don't. 2025 la wà yìí. Tó bá fẹ́ báyàn ṣeré mọ́, it's your choice. Ìwọ ló mọ nǹkan tó rí. But má ro bad fún wọn, má fẹjọ́ wọn sun àwọn ìka ènìyàn tó máa máa encourage ẹ pé kò bónítọ̀hún jà, kò tá tán pẹ̀lú onítọ̀hún. Má fẹjọ́ wọn sun ẹni tó mọ̀ pé kò like wọn. And sometimes ibi tá a bá wà nílé ayé yìí ni a máa fi ń bínú táwọn èèyàn bá ṣẹ̀ wá. Ilé ayé is so simple. I've been to many patients have they are like in their 30s, they have terminal cancer. And a lot of us, we are going through a lot tó yẹ pé a lè bá ẹ̀dá Ọlọ́run kankan sọ, àfi Ọlọ́run wa nìkan, ẹ̀dá èèyàn sọ, Ọlọ́run wa nìkan la lè bá sọ. So it's an advice to all of us. Don't hate èèyàn to the point of death. Don't hate èèyàn to the point of tó bá gbọ́ pé wọ́n ṣẹlẹ̀ sí wọn, inú ẹ̀ máa dùn. People are going through a lot. People are going through a lot. It's just so sad, very sad. Tẹ́ pé èèyàn máa hate on to the point of pé ó máa gbọ́ aburú nípa àwọn, inú ẹ̀ dẹ̀ máa máa dùn. Tẹ́ tó dé la rí o, àmọ́ tó ń bọ̀, Ọlọ́run má jẹ́ ká burúkú ṣẹlẹ̀ sí wa o. I just have to park now and talk to us, including me. This life is not promised for pé èèyàn máa live for a long, long life. It's unpredictable. So téèyàn bá ṣẹ̀yàn, just let them go, but má wish wọn ní bad. Then if you have problems within yourself too, bá Ọlọ́run ẹ sọ̀rọ̀, go for therapy. That's all I'm going to say to you, because I just heard this terrible news now and I just said, let me talk to us. A ní fira wa ṣàwátì. Peace out. Ire o.